FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, daddy and mummy ẹja máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ má gbé kúrò, brother, sister ẹja máa gbọ́.
Àjẹbí ká tún máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń láǹfà láti máa gbọ́ ìkànnì Splash 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu. Bó bá jóni lọ́wọ́, a máa fẹ́ wọ́n yẹn lélẹ̀ ni. Bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà ti mọ̀ pé máa tún dànù ni. Ó yẹ èyí tí wá ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ ẹ má fọmọ ti wà pẹ̀lú yín láàárọ̀ tèmi. Èní gangan lọ́jọ́ 16 nínú oṣù kẹfà ọdún 2021, ọjọ́rú ọjọ́ Wednesday ló wá bọ́ sí. Ọjọ́ àánú ni, a máa rí àánú Ọlọ́run gbà ó. A ò dẹ̀ wá ní bára ìfọwọ́ tí o ṣe wá rí pé goodness and mercy àtìrí àtàmì Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà ó kú ti mọ̀ ìpè bá aago 10 bá ti rún gbogbo lápá bí já wọn sí gángan lẹ́tọ̀ níbẹ̀ láti láǹfààní láti jẹra wa sí bẹ́tà láti lè bọ́gílẹ̀ àwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ròyìn eré ìdárayá jákèjádò àgbáláyé ni. Ṣé wá rí láàárọ̀ tì ní yóò tún gbogbo akẹ́sẹ̀ àṣìṣúà nítorí pé Ọbáfẹ́mi Ẹ̀rí bàbá ọlọ́mọ tuntun ìyẹn gángan ní mífìdá láàárọ̀ tì ní eléyìí tó ṣetán láti máa gbá wọn pàṣẹ sinmi lára láàárọ̀ tì ní o. Bó bá wá ṣe ń gba sinmi lára, èmi God ṣetán láti máa gba sẹ́ẹ̀tì wálé lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ náà bá wá ṣe ń gba sí lára, ẹ jẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìgbà tọkọtọkọ ní o. Bákan náà, ẹ tún láǹfààní ìyẹn láti darapọ̀ mọ́ wa ní ìkànnì báyìí ìyẹn Facebook ti Splash FM 1067. Bẹ́yìn bá ti dórí Facebook yín, ẹ̀yin ẹ̀ka lọ sórí Splash FM 1067, ẹ máa farabalẹ̀ wò wá ìyẹn live and direct bá ṣe ń ṣe kíni ẹ̀ láti ilé agbára. Ẹ wá má gàn bẹ́ẹ̀ bá tún ṣe ń wo láàárọ̀ tì ní, ẹ máa ṣí ẹ rẹ̀ nítorí pé èèyàn mẹ́ta tó bá tún ṣe rẹ̀ jù láàárọ̀ tì ní, wọ́n tún gbẹnu sí o ẹ̀bùn ẹgbẹ̀rún méjì méjì èèyàn mẹ́ta, gẹ́gẹ́ bí Alhaji Kẹ́ndé Mọ̀sùn Rají Kẹ́ndé Ventures bí wọ́n ṣe sọ ibi ká fi celebrate yín o ọlọ́jọ́ bí èní. Tá a bá ń sọ nípa Alhaji Ibrahim Fatoki, ẹgbẹ́ Kenny Ventures nìyẹn, èní lọ́jọ́ bí ẹ̀. Fúdi eléyìí, èèyàn mẹ́ta tó bá tún ṣe rẹ̀ jù lápá abẹ, ẹ̀ tún gbẹnu sí ìyẹn láàárọ̀ tìní. Kazeem Akínsọ́lá ìlú wà lápá abẹ yẹn. Ó yá pápápá, Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sport, olú ọmọ ilé tó stand out, ó dúró re gan. Tá a bá ń sọ nípa àròyìn eré ìdárayá ni o lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ó yẹ jẹ́ àtìlẹ́kọ̀jọ́ ká mú láti ẹsẹ̀ kòkó kó tó nípa máa bọ́ sáà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, ká tó wá máa tẹkọ̀ létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ ìyẹn láti inú ìdíje Abẹ́òkúta Nations Cup competition. Ẹ má gbàgbé ìpèjì náà ó ti gbìnà yá lọ́wọ́ kan o. Àwọn ẹgbẹ́ gbá bọ́ọ̀lù ó kálukú ti ń dára wọn wò, ṣùgbọ́n lápá bí ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́ òun ni pé àwọn tó jẹ́ ìgbìmọ̀ àti àwọn alámọ́tò ìdíje Abẹ́òkúta Nations Cup competition wọ́n ti jó di mímọ̀ ìpè tá a bá sọ nípa àwọn olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù VLS FC, bákan náà olùkọ́ni ẹgbẹ́ gbábọ́ọ̀lù RGS FC, àwọn olùkọ́ni méjèèjì tẹ́ dórí àwọn balógun wọn, wọ́n ní ẹ wò, ẹ yọjú sí ìpàdé tó bá dọjọ́ Jímọ̀, ìyẹn Jímọ̀ tún la ní o. Ìpàdé wà ìyẹn láàrin olùkọ́ni àtàwọn balógun ikọ̀ VLS FC àti RGS FC. Ẹ mọ̀ ìpápá ṣeré Lisabi Primary School eléyìí tó wà ní Ìlógbò, níbẹ̀ ló ti máa ń wáyé. Wọ́n wá ní ìpàdé yìí, aago 3 ni ó wáyé, aago 3 lọ́sàn-án, ìyẹn lọ́sàn-án tún la Friday. Fúdi eléyìí, ẹ má lọ gbọ́ ìyẹn lápá abẹ yẹn. Olùkọ́ni kan VLS FC àti RGS FC, bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ mú àwọn balógun yín lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ ń bọ́ sáà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé bó bá tún ti ń di òru èní mọ́jú ọ̀la, ìjọba gómà tún máa láǹfààní láti wáyé o. Ẹ má gbàgbé ìpè tá a bá ń sọ nípa ipò àgbọ̀jẹ̀ lóbìnrin tó jẹ́ tó orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Falcons wọ́n ń kópa lọ́wọ́ o. Tá a bá sọ nípa ìdíje kélé tí wọ́n ti fi ìwé pọ̀ wọ́n, ìyẹn Summer Series, US Summer Series eléyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé ìgbẹ́figagbága wọn àkọ́kọ́ eléyìí tí wọ́n gbá.
Ìyẹn lọ́sẹ̀ tó kọjá, àmì ayò 1-0 ìyẹn gẹ́gẹ́ ní orílẹ̀-èdè Jamaica ìlú fi dán Super Falcons, ló fi dán wọn lẹ́nu wò. Ṣe wá rí i nínú ìfigagbága wọn lẹ́ẹ̀kejì, wọ́n ṣe dáadáa nítorí pé àwọn àti orílẹ̀-èdè Portugal wọ́n wọ̀ mọ́ra wọn lọ́wọ́ gidi gan ma ní o. Níbẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n ti ta àmì ayò 3-3, 3-3 draw ìlú bàdé ìyẹn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ìfigagbága wọn lẹ́ẹ̀kẹta, ìyẹn ó máa wáyé lálẹ́ ní ìyẹn mọ́jú ọ̀la, nígbà tí àwọn àtọ́lédè USA gẹ́gẹ́lé tó gbá wọn lálejò, ìgbà tó bá jọ ń kojú ara wọn tí wọ́n jọ ń mú nǹkan lẹ̀ ìyẹn lálẹ́ tìní. Ṣe wá rí ẹ̀ tó jẹ́ olùkọ́ni bí kọ́tù Super Falcons, ìyẹn olùkọ́ni Randy Waldrum, ẹ má gbàgbé èyí pọ̀ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí náà ni o. Ó ti wá ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fáwọn agbábọ́ọ̀lù kan Super o kojú orílẹ̀-èdè Amẹ́ríkà, nítorí bí olùkọ́ni Randy Waldrum nǹkan tó ń tanumọ́ jù náà ní pé ikọ̀ Super Falcons wọn ò kì í tètè bẹ̀rẹ̀ figagbága wọn láti múra sí ìyẹn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, pàápàá jùlọ lábala àkọ́kọ́ ó lákùdé mọ́ ń dé bá wọn ni o. Ó wá ń ṣùgbọ́n tó gbà tó bá dabalẹ̀ lẹ́ẹ̀kejì tí nǹkan bá ṣe àbàjẹ́ lábala àkọ́kọ́, ìwá ni wọ́n wà múra sí kankan kan ìpè tọ̀ àwọn ò ní gbà ní ohun tó bá gbà làwọn ò fún. Ó wá ní fúdi eléyìí, ẹ̀yin náà kúkú mọ orílẹ̀-èdè Amẹ́ríkà látàná kó tó dè ní, pàápàá jùlọ ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù wọn lóbìnrin, nípa àwọn eléyìí wọn èé wàrà ro wọn èrè pẹ̀tì débi fún wọn dàpá rẹ̀ bí ọ̀pọ̀ tí náà mú o. Wọn ò rán yàn bẹ́ẹ̀ yẹn bá ṣe gbé wá ìní wọn ṣe gbé fún o. Ó ti wá rọ ikọ̀ Super Falcons ìgbẹ́ dákun o, Ọlọ́run ò ní jọ́dún tì yín, Ọlọ́run ò ní ba iṣẹ́ yín jẹ́, ẹ já tètè bẹ̀rẹ̀ sí ní múra sí ni o, ìyẹn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti abala àkọ́kọ́. Òye ń táwọn bá múra sí gangan ìní ó jẹ́ kí àwọn rí nǹkan kan mú jáde nínú ìfigagbága eléyìí tó wáyé láàrin Nàìjíríà àti USA. Oníṣùgbọ́n báwọn bá ilé lọ rẹpẹtì ìyẹn báwọn ṣe mú un bọ̀ níwájú orílẹ̀-èdè Jamaica àti Portugal olórílẹ̀-èdè lẹ́gẹ́ bó ṣe ń sọ̀rọ̀ láti máa jẹ́ kó di mímọ̀ ìyẹn fún ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Ghana, ìyẹn Ghanaian April, ìgbé wò ẹ ṣe lé okùn díẹ̀ káàsó, ẹ mọ̀ pé ẹ má gbàgbé ìgbà tá a bá sọ nípa kò mẹ́sẹ̀ yọ ìyẹn fún ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ nígun tàwọn obìnrin, African Women Cup of Nations, ìyẹn qualifier, ẹ mọ̀ pé Nàìjíríà àti Ghana, ìyẹn Super Falcons àti Black Queens ìní wọ́n máa kojú ara wọn ìyẹn kó tó di òpin ọdún tá a wà yìí. Ìní ìfigagbága náà ìní ò máa wáyé eléyìí tí wọ́n gbá ń bẹ̀. Ó ní kò dẹ̀ sí nǹkan tó fà á bí ẹ bá ṣe fún wọn fẹ́ múra sílẹ̀ dáadáa ni o kó tó di pé wọ́n máa kojú. Nígbà náà ẹ wà á máa retí gbólédè Ghana wọ́n ṣiṣẹ́ kan, wọ́n ṣe mírìkù kan. Ó ní ẹ máa tọrọ ayé o. Ó ní Nàìjíríà bó ṣe wà yẹn, wọ́n ti múra sílẹ̀ nìyẹn o. Bí ebi ìjọba gẹlẹ́sì wọn gbà á ìyẹn kojú àwọn bọ́bá tún wá wòye ẹ̀yẹn tún kọ́ wọlé wọn kẹ́ máa wò wọ́n ràn. Balógun ipò àgbọ̀jẹ̀ lóbìnrin orílẹ̀-èdè Ghana, Elizabeth Addo, ìgẹ̀gẹ̀ lójó di mímọ́ bẹ́ẹ̀ ìyẹn fáwọn oníròyìn lánàá. Ó yá láti bẹ̀ ó dínú lígò orílẹ̀-èdè wa Nàìjíríà. Bàbá ń sọ nípa NPFL, nítorí pé figagbága ẹyọ kan dondo yóò máa wáyé ìyẹn lẹ́ni òde yìí, bó tilẹ̀ jẹ́ pé àjẹ́ lè figagbága ni o. Èyí lè mọ̀ pé ipò ẹ̀yìn ń bà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn wọ́n ń kópa pàápàá jùlọ láti máa jẹ́ sọ́lédè wa Nàìjíríà, láti máa gbé lárugẹ nínú àwọn ìdíje tó jẹ́ mọ́tò lẹ́kùnjẹkùn nílẹ̀ adúláwọ̀. Ṣẹ́wárí lẹ́nìí lára àwọn jẹ́lẹ̀ figagbága eléyìí tí ẹgbẹ́ gbẹ́bọ̀lẹ̀ Yébà International eléyìí tí wọ́n ti jẹ́lẹ̀ lẹ́ni òde yìí, wọ́n á máa kojú ẹgbẹ́ gbẹ́bọ̀lẹ̀ Rangers International láti ìlú Enugu. Aago 4 nírọ̀lẹ́ tèmi ìlú máa láǹfààní o ìyẹn láti wáyé. Bákan náà, tá a bá sọ nípa líìgì abala kẹjọ léde wa Nàìjíríà, ìyẹn Nova ìlú Calabar, wọ́n máa kojú ara wọn. Delta Force àwọn àti Giant Railers ní. Bákan náà, Dynamite Force àwọn àti Gorak FC wọ́n máa mú kan lẹ̀. Nílùú Ìjẹ̀bú Òde, ikọ̀ 3S tilẹ̀ Ìbàdàn eléyìí tí wọ́n fi Ìjẹ̀bú Òde ṣe bùgbé lásìkò dáwà yìí, wọ́n máa kojú Stationery Stores ìyẹn láti ìlú Èkó. Aago 4 ìrọ̀lẹ́ ni o ní sọ̀rí ti B1 ìyẹn nìyẹn lápá abẹ yẹn. Ní sọ̀rí B2 ńkọ́, sẹ́ẹ̀rí ẹgbẹ́ gbábọ́ọ̀lù Bendel Insurance àwọn àti Apex Train wọ́n kojú ara wọn. Ikọ̀ Gateway United wọ́n ń tiwa nílùú Abẹ́òkúta, ogun dẹ́bi lélẹ́yìí, àwọn àti Remo Stars ní o ìyẹn lẹ́ni òde yìí. Gateway United àti Remo Stars yóò mà látikẹ̀, yóò lágbára gidi gan ni o. Máa ń fà ní bá wà ó lè ṣiṣẹ́ káwa náà gbèrú wọlé sí pápá àṣeré ká lọ wo bí nǹkan ṣe lọ ìyẹn lápá abẹ. Only Arrows àwọn àti Ibom Youth FC wọ́n máa kojú ara wọn. Abia Comet ńkọ́, àwọn àti FC One Rocket ni o. Ṣẹ́wárí kọ́ Bayelsa United àti Godoski ni wọ́n máa kojú ara wọn o. Kápá jùlọ tá a bá sọ nípa líìgì abala kejì orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Nàìjíríà National League eléyìí tí ó máa tẹ̀wájú ìyẹn lé ní òde yìí. Ó yá pápápá, ó dilẹ̀ adúláwọ̀, àjọ CAF wọ́n ti jó di mímọ́.
Ìyẹn pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Esperance torílẹ̀-èdè Tunisia ìgbẹ́ wò, àǹfààní ti wà, àwọn olólùfẹ́ yìí ti lọ bí 5,000, ìyẹn 5,000 supporters, wọ́n lè gbórí wọlé. Ẹ mọ̀ pé tá a bá sọ nípa ìdíje ti CAF Champions League, ìyẹn ìpele tó kọ̀kú sí àṣekágbá, semi final, ìgbésẹ̀ àkọ́kọ́, ikọ̀ Esperance orílẹ̀-èdè Tunisia ìgangan ní àkọ́kọ́ gbàlejò ẹgbẹ́ gbọ́bọ̀lù Al Ahly torílẹ̀-èdè ti Egypt, ìyẹn tó bá di ọjọ́ òpin ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí lọ́jọ́ Sátidé. Ọ̀dàbẹ̀ ńpọ́nà ti bá wọn bututu sí ìyẹn lápá abẹ yẹn. Ṣẹ̀wáràjọ ká wọ́n ti wá lù wọ́n ló ń tẹ ìpẹ́tọ̀ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Esperance orílẹ̀-èdè Tunisia, àǹfààní wà fún wọn o kí wọ́n ta tíkẹ́ẹ̀tì eléyìí tí ń lọ bí 5,000, ìyẹn 5,000 tickets fáwọn olólùfẹ́ wọn, eléyìí tí ó máa gbórí wọlé tó bá ti ń dọjọ́ Sátidé, ìyẹn òpin ọ̀sẹ̀, nígbà tí gbẹgbẹ àwọn àti gbẹ́bọ̀lù Al Ahly tó bá ń wáyé. Wọ́n ti lù lóńtẹ̀. Bákan náà ni àjọ CAF ni wọ́n kéde o. Ẹ má gbàgbé ìpè lọ́sẹ̀ tó lọ ìyẹn ni àjọ NFF kéde síta ìpè tá a bá ń sọ nípa ìdíje ti Aiteo Cup, òun kálukú gbọ́dọ̀ tètè pegedé, ìyẹn pọ́n gbọ́dọ̀ pèsè àwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù eléyìí tí ó ṣojú ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni o, kí wọ́n dẹ̀ rọ́ọ̀ṣì kìíní ọ̀hún kó fi di àṣekágbá. Ìgẹ́gẹ́ ló mú kí ìgbìmọ̀ tó ń sọ́bọ̀lù láfẹsẹ̀gbá nípínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó ń kálukú ètè péyàmọ́ ọmọ òye ìgbẹ́ wò ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù eléyìí ìní ó ṣojú orílẹ̀-èdè wa, kò sí nǹkan méjì ní ó ṣojú ìpínlẹ̀ wa o, kò sí nǹkan méjì tó fà á bí ẹ bá sọ pé àjọ CAF wọ́n ti sọ̀rọ̀ ìpè kó tó di òpin oṣù tá a wà yìí, ìyẹn ọjọ́ 29 oṣù táwa yìí, òun ní pínpín pín o láti máa mọ ẹni tí ó máa jẹ́ aṣojú gangan, aṣojú orílẹ̀-èdè kọ̀ọ̀kan, pàápàá jùlọ nínú àwọn díje tó jẹ́ mọ́tẹ́lẹ́kùnjẹkùn nílẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Champions League àti CAF Confederation Cup. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé wọn ò tí ì parí líìgì wọn débi pé àwọn fi ẹ̀jẹ̀ tí wọ́n ń gbá lápá bẹ̀ wọ́n parí ẹ̀. Lára wọn Nàìjíríà àti fi ẹ̀yẹ àti líìgì ọlọ́wọ́ ò tí ì kádàrá pa wọn parí ẹ̀, ìyẹn lápá bí. Ṣẹ̀wáràjọ CAF kíkéde tí wọ́n wá kéde ìgẹ̀gẹ̀ ló mú kájọ NFF náà kéde o. Ìgbà òun ni ó jẹ́ gbèdéke ìgbà tó ń kálukú fi pèsè ẹgbẹ́ gbábọ́ọ̀lù tí ó máa ṣojú léde kọ̀ọ̀kan nílẹ̀ adúláwọ̀. Wọ́n ní ẹ wò ó, ẹ má jẹ́ akóyin mọ́ra o, àwọn ti fẹ́ kíní àwọn lójú sí fódìdí oṣù kan, yóò máa di ọjọ́ 31 nínú oṣù keje. Ìyẹn ó dínú fi gẹ́bàgà kò mẹ́sẹ̀ yọ, ìyẹn fún ìdíje fẹ̀jẹ̀ tilẹ̀ adúláwọ̀ AFCON qualifier eléyìí tó wáyé ìyẹn lánàá, pàápàá jùlọ ìlú Conakry, ìyẹn lórílẹ̀‐èdè Guinea, níbẹ̀ ló ti wáyé. Ẹ má gbàgbé ìbò orílẹ̀‐èdè Sierra Leone àwọn àti ilẹ̀ olómìnira ti Benin, ìyẹn Benin Republic, ni wọ́n kojú ara wọn o. Bó tilẹ̀ jẹ́ pé figagbága náà ó yẹ kó ti wáyé láti inú oṣù kẹta ọdún tá a wà yìí, ṣùgbọ́n látàrí pé ọ̀rọ̀ COVID-19 tó dàbí ẹni pé wọ́n fẹ́ máa fi lu gbájú ẹ̀ ìyẹn fúnra wọn ní ó jẹ́ kí figagbága náà kó lè láǹfààní ìyẹn láti wáyé. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọ́lọ́wọ́ èyí tó gbólóde Sierra Leone goliwoo àdé ọdún tó ń bọ̀ nínú oṣù kínní ni ó máa bẹ̀rẹ̀, ìyẹn ní orílẹ̀-èdè Cameroon, pàápàá jùlọ ní agbègbè Yaoundé, níbẹ̀ gan ni ó sì máa wáyé o. Ṣe ìwádìí tá a bá sọ nípa ìyíkoto, ó máa yíkoto torílẹ̀-èdè kọ̀ọ̀kan sì máa mọ ipò ilé tí wọ́n wà láti máa mọ̀ pé ìsọ̀rí báyìí ni làwa wà, ìsọ̀rí báyìí làwa wà, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láìpẹ́ àjọ CAF wọ́n máa kéde. Ó yá pápápá, ayọ̀ ní já lókè lọ́nkà ló polówó ọjà náà, kò sí wàhálà, ẹ já lọ kádé.
Àgbáyé rédíò ni.
Ẹ gbọ́ bí wọ́n ṣe ń pè é. Àtìláyọ̀ Estate and Homes Limited. Bẹ́ẹ̀ gan la yóò bá gbogbo wa bó ṣe kù díẹ̀ kọ́dún lé yóò wọlé iléyà promo rèé.
Àtìláyọ̀ Mega City Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 400,000 lẹ́sàn tẹ́sí láǹfààní sí búlọ̀kù 250 pieces.
Platinum View Estate Randa lọ́lọ́ báyìí fáwọn àtàmúrọ̀ ọdún tẹ́ ẹ bá ti san ₦120,000, ẹgbẹ̀rún àgbò ńlá kan pẹ̀lú plọ̀tì ilẹ̀ kan. Tọ́wọ́ tá a nílò ẹran àgbò, ₦90,000 lásán. Àtìláyọ̀ Golden Estate Phase 2 onígangan, 120,000 náà lòun náà pẹ̀lú àpò ìrẹsì kan àti òróró 5 litre. Àwa tá a bá nílò ẹ̀ náà.
Going to the park and groceries to pick up package is strenuous, no doubt. That's why at CMO Logistics, we help you run errands, food delivery, motor park pickup and drop-offs, grocery shopping, mails, parcels, documents delivery, as well as office and home deliveries. Office and home deliveries. All these orders will be sorted at the blink of an eye with CMO Logistics, steered by Mitchell O. For inquiries, please call 0807 890 2519, 0807 890 2519 or 0703 092 4725, 0703 092 4725. CMO Logistics, deliveries and pickup made easy for you.
Family Estate and Investment Limited tí wọ́n pè ní Frabjos Family Investment.
You don't mean it.
Frabjos Family Investment ní àǹfààní tabua lórí ẹ̀, nítorí pé ọ̀nà méjì lẹ́ ó fi donílẹ̀ donílé. Pẹ̀lú ₦25,000, ẹ ó gba half a plot of land. Bẹ́ẹ̀ lẹ́ ó san ₦50,000 tí ẹ ó fi gba ilẹ̀ odindi plot kan lẹ́sẹ̀kẹsẹ̀ ni o.
20 kíni?
Àníṣe pẹ̀lú ₦25,000, ẹ ó gba ilẹ̀ half plot tí ẹ ó san ₦50,000 gba ilẹ̀ plot kan, tí ẹ ó tún ní financial security lórí ìṣúná pẹ̀lú ìtẹ̀síwájú nínú ìpele ọ̀rọ̀ yín. Ẹ ti ran àwọn èèyàn lọ́wọ́ nínú àjùmọ̀ṣepọ̀ ètò yìí. Kẹ́rẹ́kẹ́rẹ́ ilẹ̀ yín yóò di ilé o.
Ah, ohun mi júwe ọ́fíìsì wọn fún mi kí n lè jẹ́ mbẹ́.
Kàn sí iléeṣẹ́ Frabjos Family Estate and Investment Limited ní Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà Way, adjacent Jide Jones, Òkè Ìléwọ́, Abẹ́òkúta. Ẹ pè sórí 08058015535.
Wò wá live address níbikíbi káàkiri àgbáńlá yé. Ẹ̀yin ẹ̀kọ́ lọ sí ìkànnì báyìí yẹn, Facebook sí Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ máa fojú yín wòran ayọ̀ lápá bẹ̀, ẹ rí i ń gbógun ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé àwọn gangan làwọn wà ń bẹ̀ tí Golden Sun tó fi ń dẹ̀mọ̀ lápá bí. Àwọn tèmi gan ti yapa sórí Facebook yẹn, ṣùgbọ́n lẹ́nìí ẹ mọ̀ pé yẹn mẹ́ta tó bá tún ṣí ẹ̀rẹ̀ jù dáadáa, wọ́n tún gbẹnu sí i gẹ́gẹ́ bí Alájíkẹ́ Mọ́súrà Jíkẹ́ni Ventures up Chelsea nígboro àgbáńláyé bó ṣe ní ká fẹ́ yẹn àwọn èèyàn mẹ́ta tó bá ṣí ẹ̀ programu tẹ̀ tó ṣí ẹ̀rẹ̀ dáadáa, ká fún ọlẹ́gbẹ̀rún méjì méjì kí wọ́n. Èèyàn ọmọ ọgbọ́n Golden Sun, Joseph Eniola, Tẹ́míù Daud Adama, Johnson Damsi Alátiṣe, Adéyínká Ibrahim Ibukran, ó ti wálé lẹ́ẹ̀kejì, kí ló dé? Jonathan Pẹ̀lúmi, Joseph Eniola, Prince Kabiru Dasa, àwọn tí Golden Sun tọkàntọkàn, Ọlánìnà Joseph, Lawal Habib, kí ló dé? Èèyàn pọ̀ lọ́gán ni o lórí Facebook. Bẹ́ẹ̀ náà bá fẹ́ járó ẹ̀, ẹ̀yin ẹ lọ sórí Facebook ti Splash FM, ẹ máa wò ó, tàbí kẹ́ ẹ lọ sórí Golden Sun of Sport Family, ẹ tún máa wò live hundred ìyẹn lápá bẹ́ẹ̀ náà ni o. Ẹ mọ̀ pé ó jura wọn lọ, ọ̀rọ̀ ẹnu kọ́. Ó jẹ́ láti bẹ̀, ẹ jẹ́ máa gbéra ká máa lọ sílé òkèèrè nínú díje ti ẹ̀ṣẹ́ kíkàn. Níbẹ̀ mo fi balẹ̀ sí ìyẹn láàárọ̀ tèmi o, nítorí pé lánàá tá a bá sọ nípa ìpàdé oníròyìn eléyìí tí wọ́n máa ń pè ìyẹn ṣáájú kí ìdíje ẹ̀ṣẹ́ kíkàn tó lè wáyé, ẹ mọ̀ pé wọ́n máa ń pè náà ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n tí ìdíje ẹ̀ṣẹ́ kíkàn kó tó di pé wọ́n kojú ara wọn yóò máa kú bí oṣù kan lé díẹ̀ ni wọ́n ti máa ń pè ìpàdé oníròyìn o. Ẹ kẹ̀dẹ̀ má gbàgbé ìpẹ́ tó bá di ní oṣù keje ọdún tá a wà yìí, ọjọ́ 24 oṣù keje, July 24, ìjà alágbára ó máa wáyé ìyẹn nílùú Las Vegas. Àtúnjẹjẹ lẹ́kẹta ni o, nígbà tí Tyson Fury àti Deontay Wilder tí wọ́n bá kojú ara wọn. Ṣẹ́wárí lánàá lílùú Los Angeles lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbẹ̀ náà ni ìpàdé ti wáyé láàrin Tyson Fury àti Deontay Wilder. Níbẹ̀ náà oníròyìn ti fi ọ̀rọ̀ kọ̀ọ̀kan láti máa fi wá wọn lẹ́nu wò ṣáájú ìdíje eléyìí tí ó wáyé ìyẹn lọ́la, nígbà tí wọ́n Kevin Tyson Fury ikọ̀ gbórí wọlé o, ó wọṣọ black bí ìgbà tí yẹn ti ya odi tí ò gbọ́rọ̀, bẹ́ẹ̀ ló ṣe ṣe lánàá. Wọ́n bọ́ sọ̀rọ̀ Tyson Fury, ìyẹn ni ẹ wò ó, èmi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ púpọ̀. Mo mọ̀ pé gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ ìdájọ́ ọwọ́ ni o, ìyẹn tó bá di July 24, níbẹ̀ lòun àti Deontay Wilder làwọn ti jọ mú nǹkan lẹ̀. Ṣe wá rí i nígbà tí Deontay Wilder tí wọ́n padà báwọn oníròyìn sọ̀rọ̀, èyí tó fún wọn bí lè gbà ní kíni káwọn èèyàn máa retí sẹ́, èyí tẹ́ ṣáà wú bí ìgbà tí búrẹ́dì bọ́nu omi àwọn òrísí o, ẹ sọ̀rọ̀ náà. Níbẹ̀ ló ti wájú nípa báwọn oníròyìn ìgbésẹ̀ ìdíje ilé tó fẹ́ ṣẹlẹ̀ yìí ẹlẹ́kẹta yìí, ìyẹn ní July 24, òkú èèyàn lẹ́ ń bọ̀ wá gbé o, kódà ẹ̀ ní gbé lódìdí, nítorí pé òun ti ṣe tó báyìí láti mú orí Tyson Fury, láti mú kúrò ńbẹ̀, òun ó rè ní vẹ́ù ìyẹn lọ́jọ́ yẹn. Deontay Wilder ló sọ pé àwọn oníròyìn lanu, kí ló pa kí ló tẹ̀ lanu, òun kà kó fọwọ́ bọnu pẹ́tọ̀ á lanu mọ́ o, ìyẹn lápá bí bọ́dọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ó ní July 24, àbí kóhun orí Tyson Fury, kóhun orí kúrò ńbẹ̀. Deontay Wilder lójú odi mímọ́, ṣùgbọ́n Tyson Fury òun ọ̀sọ̀rọ̀ ń tiẹ̀ o. Àlàyé ni ẹ wò ó, gbogbo ẹ̀ ìdájọ́ owó ni ó sì di July 24. Nígbà náà lẹ́tọ̀ọ́ máa mọ kí ló ń ṣẹlẹ̀ láàrin wọn àti Deontay Wilder, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀, Eddie Hearn, ẹni tó jẹ́ agbẹnusọ fún Anthony Joshua, ó ti sọ̀rọ̀ ìpèsè ẹ̀ríjì òun àti Alexander Usyk eléyìí tó yẹ kó lè ṣeéṣe kó wáyé nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ìyẹn September. Ẹ má gbàgbé ìgbẹ́ pápá ṣeré ẹgbẹ́ gbábọ́ọ̀lù Tottenham Hotspur, níbẹ̀ gangan ni wọ́n wò gẹ́gẹ́ bí ibi tí ìjà yìí tí ó ti wáyé ìyẹn ní oṣù kẹsàn-án. Ṣe wá rí wọ́n ti wá kéde lánàá ìpèsè ìjà Anthony Joshua àti Alexander Usyk eléyìí tí ó wáyé yìí. Ẹ̀ẹ́dì ní àti sọ̀rọ̀ ìpèsè rínú ìjà náà, àdéhùn wà ń bẹ̀ o, ìpè ẹni tó bá pàdánù láàrin àwọn méjèèjì, àǹfààní wà ìyẹn láti pè fún àtúnjà ìjà, ìyẹn eléyìí tí wọ́n tún jà bí ìgbà tí Tyson Fury àti Wilder tí wọ́n fẹ́ kojú ara wọn lẹ́lẹ́kẹta yìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ ó ṣe bá dé o. Ẹ kẹ̀dẹ̀ má gbàgbé Ìgbà tá a bá ń sọ nípa Andy Ruiz Jr., eléyìí tó kọ́ ní Anthony Joshua, irú àdéhùn yìí wà ń bẹ ìpẹ́ tó bá pàdánù yóò pẹ́ fàtúnjẹ́jà àtúnjẹ́jẹ́ tí Anthony Joshua tún pè lọ́jọ́ yẹn. Ìgègé lójú gba bẹ́lí tẹ́lẹ̀ tí Andy Ruiz Jr. tó kọ́ gbà kó lọ́wọ́ rẹ̀. Fúde eléyìí, irú ẹ̀ náà ló tún máa ṣẹlẹ̀ lásìkò tá a wáyé o. Ẹni tó bá pàdánù láàrin Anthony Joshua àti Alexander Usyk, àdéhùn wà ń bẹ ìgbé irú ẹni bẹ́ẹ̀ yóò pè fún àtúnjẹ́jà gẹ́gẹ́ bí tani, gẹ́gẹ́ bí nẹ̀díníàn, gẹ́gẹ́ bó ṣe jẹ́ òdi mímọ́ ìyẹn fún àwọn oníròyìn lánàá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápá, ẹ jẹ́ máa lọ sí agbọ́n bọ́lá láti ṣègbà padà lọ́wọ́ kan. Ẹ jẹ́ ń balẹ̀ sólédè ta. Lọ tá a lò lọ yìí, Alvaro Morata, wọ́n ní ẹ wò ó, àwọn tó ti fẹ́ ṣẹlẹ̀ lójúṣe pẹ̀lú àdéhùn aláyàlò fódìdí ọdún. Juventus wọ́n láǹfààní láti gbé e tán tàbí kí wọ́n tún gbé Alvaro Morata ládéhùn aláyàlò fódìdí ọdún kan míì lẹ́yìn wá àgbà náà kí wọ́n tó wá sanwó orí ẹ̀. Ṣe wá rí i níbi ọ̀rọ̀ wá dé dúró báyìí, ikọ̀ Juventus wọ́n ní àdéhùn aláyàlò ẹlẹ́ẹ̀kejì gangan ìlà wọn láǹfààní ìyẹn láti tọwọ́ bọ̀. Bó bá di sáà tí ń bọ̀ tí Alvaro Morata bá tún ṣe dáadáa, ikọ̀ Juventus lè láǹfààní o láti sanwó orí ẹ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́. Bó dẹ̀ ṣe ń tẹ̀mí lọ́wọ́ ni mo ṣe ń ja yín sí lively. Ó yá láti bẹ̀ ó dinú ikọ̀ Sevilla, ẹni tó jẹ́ sporting director ìyẹn bí ikọ̀ Sevilla, mò ń sọ nípa Monchi. Wọ́n mọ̀ pé ìròyìn kan jáde lópin ọ̀sẹ̀ lọ́jọ́ Sátidé nígbà ikọ̀ Sevilla wọ́n ti ń pèyàmọ́ kalẹ̀ o láti fún balógun bí ikọ̀ ti Real Madrid, tá a bá sọ nípa Sergio Ramos, láti fún ládéhùn ọdún 5, 5 years contract, kó wá tọwọ́ bọ̀. Bẹ́ẹ̀ bá kéde gbàgbé ìpinnu ikọ̀ Sevilla yìí gangan, níbẹ̀ ni Sergio Ramos níbẹ̀ ló ti gbéra lọ́dọ̀ àpòmọ́ ikọ̀ ti Real Madrid ìyẹn ní ọdún 2005, tó dẹ̀ ṣe àwọn àṣeyọrí lóríṣiríṣi tó ṣe nínú ikọ̀ ti Real Madrid. Ṣẹ́wárí Monchi, àwọn olóyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá nípa àrígbọ́ ní pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Sevilla wọ́n ti ń gbìyànjú láti fún Sergio Ramos ní àdéhùn míì ní pé kó wá tọwọ́ bọ̀. Ṣùgbọ́n Monchi nígbà tí ó dá wọn níròyìn lóhùn, ó ní ẹ wò ó, kò sí ọ̀rọ̀ níbẹ̀ nítorí kíni? Ó ní pé kòun nígbà gbogbo Sergio Ramos àtòun àti àwọn alákòóso kan Real Madrid wọ́n ń bára wọn sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà ó lè fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ìjẹ́bi ikọ̀ ti Real Madrid. Monchi gẹ́gẹ́ lójú di mímọ̀ bẹ́ẹ̀. Ó yá pápápá, ó dínú ìdíje ti Euro 2020 nítorí bó ṣe ń ti ọwọ́ wájú lásìkò tá a wáyé o. Àwọn orílẹ̀-èdè wọ́n sì ń kanra wọn lábùkù lọ ìyẹn lápá abẹ yẹn. Ṣe wá rí ẹjẹ́ mu látọ̀lédè Denmark, nítorí pé tá a bá sọ nípa ẹni tó jẹ́ olùkọ́ni fún léde Denmark, mo sọ nípa Kasper Hjulmand. Ó sọ̀rọ̀ láti jó dímọ̀ fàjọ UEFA ìpè UEFA òpùrọ́ nìyí, ẹ̀ sí aláìdá nìyí, ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ jẹ́ lọ kó ẹ̀kọ́ kún ẹ̀kọ́ bọ́rọ̀ ò bá yé yín kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lórí wàhálà tó ṣẹlẹ̀ nígbà tí orílẹ̀-èdè Denmark tí wọ́n kojú Finland ní o lọ́jọ́ Sátidé? Bẹ́ẹ̀ bá gbàgbé ìpè Christian Eriksen òun ló ní cardiac arrest lọ́jọ́ yẹn, débi pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ńlọra ẹ̀mí Christian Eriksen ìlóra padà. Ṣùgbọ́n ìrètí ọ̀pọ̀lọpọ̀ yẹn ni pé ìfigagbága náà kò yóò lè tẹ̀wọ́ wájú lálẹ́ ọjọ́ yẹn o gẹ́gẹ́ bí wọ́n ṣe gba lálẹ́ ẹjọ́ náà. Ẹgẹrẹ mọ́ ọ̀rọ̀ tí ń lọ lọ́tún lọ́sì gẹ́gẹ́ bí Kasper Schmeichel, Peter Schmeichel, ẹ̀ tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù léde Denmark nígbà kan, gẹ́gẹ́ bí ẹ̀sùn eléyìí tó fi kọjọ UEFA ìpè UEFA ọ̀dà ẹ̀bẹ̀ ni pé wọ́n ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ léde Denmark ni o, ìpè wọ́n padà náà mi ṣe wà ní òfin bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní pọ́nlẹ́dẹ̀ tó bá mọ̀ pé òun ò lè tì ọwọ́ wájú mọ́ yóò pàdánù àmì 3 àti góò 3 ìyẹn lápá abẹ yẹn. Ṣé wá ní Kasper Hjulmand nígbà tó ń wá sọ̀rọ̀ lánàá, ó ní UEFA ẹ̀ lójú tì fúde eléyìí, ẹ lọ kó ẹ̀kọ́ kún ẹ̀kọ́ o. Kí lẹ̀kọ́ tó wá ní wọ́n kọ́? Ó ní pé nígbà tó yẹ pé àrùn COVID-19 nígbà tó bẹ́ẹ̀lẹ̀, pàápàá jùlọ tí wọ́n bá mọ̀ pé gàbàgà kan fẹ́ wáyé láàrin ẹgbẹ́ gbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dẹ̀rí pé COVID-19 ó dàbẹ̀ pé tó fẹ́ pa ìpalára nínú àwọn ikọ̀ méjèèjì, àjọ UEFA bọ̀ bí wọ́n ṣe kéde o nígbà figagbága náà bóyá kí wọ́n sún wọ wájú fún bíi wákàtí 24 tàbí wákàtí 48, ìyẹn 24 to 48 hours. Ó ní ṣùgbọ́n tá a bá sọ nípa cardiac arrest, sẹ́yìn ò tó kí wọ́n sọ pé figagbága orílẹ̀-èdè Denmark àti Finland kí wọ́n fi ọjọ́ 2 kí wọ́n fi sún ọwọ́ wájú. Ó ní irúgbésẹ̀ tí wọ́n gbé lọ́jọ́ Sátidé yìí ó kú díẹ̀ káàtó. Ṣé cardiac arrest tó kásùn gàkà torí ẹ̀ kásùn figagbága sọ wájú ni? Olùkọ́ni Kasper Hjulmand tó jẹ́ olùkọ́ni orílẹ̀-èdè Denmark ìgẹ̀gẹ̀ lójoojú mímọ́ bẹ́ẹ̀ ìyẹn fún àwọn oníròyìn lánàá. Ó yẹ láti bẹ̀.
Di ọ̀dọ̀ àjọ UEFA gangan ni o. Orí ẹ̀ pé ó ti rí i pé mo ti nọ́mbà rẹ̀, mo ti ń wá kiri. Àjọ UEFA wọ́n ti fi ìwé ránṣẹ́ o, pàápàá jùlọ lánàá. Ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ikọ̀ Juventus, Barcelona àti Real Madrid, wọ́n jó di ìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá ni wọ́n fi kópa o nínú ìdíje ti UEFA Champions League fódìdí ọdún 2 látàrí bí wọ́n ṣe lọ́wọ́ ìyẹn nínú dàdádálẹ̀ fìgàba ìdíje kan eléyìí tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Mò ń sọ nípa ìdíje ti European Super League. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ fi ìwé ránṣẹ́ láti orílẹ̀-èdè Switzerland, ìyẹn ní ìlú Basel, ìpè ẹ̀ wò ó, ẹ má lọ gbé ìgbésẹ̀ láti dá àwọn ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó kù inú ìdíje ti European Super League, ẹ má gbé ìgbésẹ̀ láti dá wọn dúró. Òun kálukú ló ní ẹ̀tọ́ ìyẹn sí èròǹgbà rẹ̀ àti pé lásìkò gbádùn ìdíje lé tó bá wù ú. Ṣe wá rí lẹ́yìn ìgbà ìlàjọ UEFA lábẹ́ ààrẹ Alexander Ceferin ni wọ́n wá kéde o ìpẹ̀tọ̀ náà ìpẹ̀tọ̀ Barcelona, Juventus àti Real Madrid eléyìí tá a ti rò pé bóyá wọn ò ní kópa ńbẹ̀, wọ́n fi ìwé tiwọn náà ránṣẹ́ o. Kódà ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Spain, mò ń sọ nípa Spanish Football Federation, òun kan ni wọ́n lọ fi ìwé ọ̀hún lé lọ́wọ́ ìyẹn lánàá òde yìí. Ìpẹ́tọ̀ ẹ sọ fún Barca àti Real Madrid o kí wọ́n máa bọ̀ láti wá kópa ní jẹ̀tì UEFA Champions League. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rí ìyẹn bí ikọ̀ ti Juventus lórílẹ̀‐èdè ti Italy. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá láti rẹ̀. Ó di ọ̀dọ́ Cristiano, ó sì farabalẹ̀ kó méjèèjì, ó kó kúrò níwájú ẹ o, ó kó sẹ́gbẹ̀ẹ́ kan, kódà kò jẹ́ kámẹ́rà ó gbé. Ó wá mú ike omi bottle water, ó mú yòókè níbẹ̀ ló ti ń sọ pé àṣejù ni ọtí ẹlẹ́rìn dòdò, bottle water ti wà ókè. Ìyẹn lápá abẹ yẹn, ó ní ẹ mú bottle water sáyé yín o, ẹ rí i pé rere ni Olúwa. Fúdi eléyìí, ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ eléyìí tí Cristiano Ronaldo tó gbé ìgbésẹ̀ yìí kò pẹ́ rárá o. Wọ́n ní ta bá ń sọ nípa value, ìyẹn bí iléeṣẹ́ yìí bí wọ́n ṣe máa ń ta ọjà sí, iléeṣẹ́ tó ń pọn ti ẹlẹ́rìndòdò yìí bí wọ́n ṣe máa ń ta ọjà sí, wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n já wálẹ̀ o. Ìyẹn lórí bí wọ́n ṣe máa ń wo kíní wọn pétọ̀ èló la ti pa lẹ́nìí, kíní ọ̀hún kọ́kọ́ já wálẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó fi di àná, wọ́n ní owó eléyìí tí iléeṣẹ́ yìí eléyìí tí wọ́n ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, company yìí, iye tí wọ́n value wọn ó jẹ́ $242 billion káàkiri àgbáńláyé. $242 billion lọ́wọ́ tí wọ́n value wọn o. Nígbà tí ó fi dànà, owó ti já wá $238 billion yìí o. Lẹ́yìn tó túmọ̀ sí pé ìgbésẹ̀ létí Cristiano Ronaldo gbé láyé àjẹta yẹn, wọ́n ló ti ṣe àkóbá ìyẹn fún ètò ọrọ̀ ajé wọn o. Kódà mò ń yẹn wọn ò sanwó polówó ọjà ò lè jẹ́ polówó ẹ̀ lápá bí nǹkan làwọn náà ń pọ̀. Wọ́n lọ́dà bẹ́ẹ̀ nípa wọn bá Cristiano Ronaldo, wọn bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, irú yẹn ni Basira lòun máa mú tiẹ̀. Wọ́n wá níṣẹ́ rí o, ọ̀dà bẹ́ẹ̀ gbọ́ torí ẹni Cristiano Ronaldo ló ṣe gbégbèsè yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ kò tí ì yẹ ẹnìkankan o. Àdẹ̀ tí ì mọ ìṣẹ̀lẹ̀ ìtajọ UEFA eléyìí tí wọ́n fọ̀ lápá abẹ yẹn. Ṣe wá rí iléeṣẹ́ tó wá ń pọjọ lẹ́nu ìròyìn gangan, àwọn náà ti wá sọ̀rọ̀ láti jó di mímọ̀ ìyẹn mú Cristiano Ronaldo ìgbé ọ̀gbẹ́ni jọjọjọjọjọ, má máa ba ọjà, má ba ọjà wa jẹ́ mọ́ ń jọ́ mi o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé gan náà? Òun kálukú ló ní èròǹgbà tí ẹ̀tọ́ o, ìyẹn sí nǹkan tó bá wò ó. Ó ṣe lè máa sọ fún àwọn èèyàn pé àṣejù lọ́tí ẹlẹ́rìn dòdò, omi ti wà òkè. Wọ́n sọ bẹ́ẹ̀ máa ń jọ́ mi o. Wọ́n jó di mímọ̀ bẹ́ẹ̀ ìyẹn mú Cristiano Ronaldo lánàá ìgbẹ́tọ̀ ẹ̀yin tí ẹ má dá lóhùn jàre, ẹ máa mú tí ẹlẹ́rìn dòdò lọ tó tún ní ṣúgà tó tún ní nínú. Ṣùgbọ́n Ronaldo ń jó di mímọ̀ pé ẹ kàn fi kó bára yín ni o. Ṣé wá rí lánàá, tá a bá sọ nípa àwọn ọ̀gbìnmọ̀kẹ́lẹ́ táwọn máa ń pè láti máa jẹ́ òdìmọ̀ pé ẹ̀yin ọ̀yọ́kùn bẹ́kẹ́tẹ́, ẹ lè sọ̀rọ̀ ayín nípa kẹ́ ẹ máa jẹ nǹkan dúdú, pàápàá jùlọ kẹ́ ẹ máa mu ọtí ẹlẹ́rìn dòdò. Tá a bá sọ nípa anti-obesity ìní wọ́n sọ̀rọ̀ lánàá o. Nípa àwọn máa kí Cristiano Ronaldo, àwọn máa lò lọ́gùn ẹnu o lórí ìgbésẹ̀ lè tó gbé láti jẹ́ òdì mímọ̀ ipò tẹlẹ́rìn dòdò dálágùn ara fọ́mọ nìyẹn. Ìyẹn lánàá wọ́n kí Cristiano Ronaldo, wọ́n lò lọ́gùn ẹnu. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àti iléeṣẹ́ kínní àti iléeṣẹ́ kejì àti Ronaldo, òun kálukú ti sọ ọ̀rọ̀ sókè láti mọ ìdí tí Ronaldo tó fi gbérù gbèsè yẹn. Akànwó gbọ́ náà ni o. Ó yá láti bẹ̀ ṣe wá ní gabagẹ́lẹ́ tó wáyé lánàá, ìyẹn láàrin orílẹ̀-èdè Portugal àti orílẹ̀-èdè Hungary. Cristiano Ronaldo ó ṣe dáadáa o, nítorí pé ó fi ìtàn balẹ̀ lánàá dáadáa ni o, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù àkọ́kọ́ eléyìí tó yẹ pé odidi ẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó ti máa kópa nínú ìdíje ti European Championship. Kò sí ẹni náà tó gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ rí, nítorí pé Cristiano Ronaldo láti ọdún 2004, Euro 2004 eléyìí tó léde Portugal tí wọ́n gbàlejò, ó gbá bọ́ọ̀lù ń bẹ̀. Bákan náà, eléyìí tó léde Austria àti Switzerland tí wọ́n pa wọ́n pọ̀ gbàlejò lọ́dún 2008, ó kópa ń bẹ̀. Nígbà tó di ọdún 2012, ó léde Poland àti Ukraine, wọ́n lọ bí 61,000, 61,000 fans ìlógbòrò wọlé lánàá láti wo gbòfìgábágẹ́lẹ́ tó wáyé. Pápá àṣẹrí gbogbo ẹ̀kún ni Portugal rí àwọn àkọ́kọ́ látọwọ́ Rafael Guerreiro, ó gbà wọlé o. Bákan náà, nígbà tó wọ ìṣẹ́jú 97, 87 minutes, ìní Portugal rí àwọn ẹlẹ́ẹ̀kejì eléyìí tí Cristiano Ronaldo eléyìí tó gbà wọlé. Àwọn ẹlẹ́ẹ̀kẹta ìyẹn wáyé nígbà tí ìfigagbága wọ ìṣẹ́jú 92, 92nd minute. Níbẹ̀ ni Cristiano Ronaldo ló ti mi àwọn ẹlẹ́ẹ̀kejì rẹ̀, ó jẹ́ 3-0 eléyìí tí wọ́n fi ní orílẹ̀-èdè Hungary ìyẹn lánàá. Gbogbo àpapọ̀ àwọn eléyìí tí Ronaldo ti wá mi báyìí nínú díje ti Euro 2020, ó inú díje ti Euro lágbà tó ti ń kópa ń bọ̀ lọ́dún 2004, ó jẹ́ 11, 11 goals. Kò dẹ̀ wá sí agbábọ́ọ̀lù náà eléyìí mi o, nítorí pé Michel Platini nínú díje ti Euro lọ́dún 1984 ìlò òun ti mi àwọn mẹ́sàn-án rẹ̀, ẹ̀ẹ̀kan yẹn náà ni ìlò mi mẹ́sàn-án. Ṣùgbọ́n Ronaldo wọ́n ti jọ fẹ̀kẹ́bẹ̀kẹ́gbẹ́ tẹ́lẹ̀ látọdún 2004 tóun ti ń kópa bọ̀. Ṣé wáyé lásìkò táwa yìí, ó ti bá àkọsílẹ̀ jẹ́, ó sì fìmí ìlélẹ̀ ìyẹn lánàá. Àwọn 11, 11 goals ní Cristiano Ronaldo ìlò ti mi báyìí nínú díje ti Euro ni o. Kò tí ì sí ẹni náà eléyìí tó mi àwọn tó lápá abẹ yẹn. Cristiano Ronaldo bí ṣe ń pa ìtàkọ́rẹ́ ìlú ń fi mi ìlélẹ̀, ọmọ tó ń sọ ń gbòòrò ayé nìyẹn. Ó yá láti bẹ̀, ó dínú gẹ́gẹ́gẹ́lẹ́ tó wáyé lánàá orílẹ̀-èdè France àtọ́lẹ̀dẹ̀ Germany lánàá, nítorí pé like Ronaldo like Paul Pogba. Ẹni kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kò sí nǹkan mìíràn tó ṣẹlẹ̀ ju wípé nígbà tí gẹ́gẹ́ parí lánàá ìyẹn láàárọ̀ orílẹ̀-èdè France àtọ́lẹ̀dẹ̀ ti Germany, ṣe é rí wọ́n pe Paul Pogba gẹ́gẹ́ bí ẹni tí wọ́n mú gẹ́gẹ́ bí man of the match nínú ìfigagbága tànà. Òun wọ́n mú gẹ́gẹ́ bí agbábọ̀ ilé tó dáa jù. Wọ́n lẹ́ni kóun náà wàá jókòó láti wá bá wọn oníròyìn sọ̀rọ̀. Ṣe é wá rí nígbà tí Paul Pogba tó wọn ní ojókòó báyìí, ṣe é rí ọtí ọlẹ́rìndòdò eléyìí tí wọ́n kó síwájú Ronaldo ń jọ yẹn, ó wà ń bẹ̀, bottle water ń bẹ̀ ń bẹ̀. Wọ́n tún wá fi ìkànlé tí wọ́n fi lé ọtí yìnyín máa ń pààyàn, èèyàn gbọ́dọ̀ mú kéèyàn fo gọ́tà, àwọn Kàsímù ni máa ń mú yùn. Wọ́n wá gbẹ̀yìn síwájú Paul Pogba, ṣẹ́ẹ́rì lọ́wọ́ kan ló sọ̀rọ̀ yàyọ́ gélé lọ́yọ̀ kúrò mbẹ́. Àlàyé wa sọ̀rọ̀ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ ń tiẹ̀ o. Ó ní òsín nǹkan méjì tó bá ju pé bóun ṣe wà yìí, mùsùlùmí gidi ní òun o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ nínú ẹ̀tọ́ ilé tóun kọ́ látọ̀dọ̀ àwọn àfà, látọ̀dọ̀ àwọn bíi mọ́mọ́ Látúndé Adá, àwọn àfà àkínlápá, wọn ò fi kọ́ òun o èyí pé kí mùsùlùmí ó máa mutí tàbí kó máa jókòó ìyẹn lágbobi tó bá ti mutí. Ó nítorí èdè eléyìí ìlò òun ṣe yọ tí yẹn lòun ṣe yọ kúrò ńbẹ̀. Ó fi ọtí ẹlẹ́dòdò yẹn, ó fi yún lẹ̀. Bákan náà ó fi bottle water, ó fi yẹn náà sílẹ̀ ìyẹn lápá abẹ yẹn. Ó nítorí pé òun jẹ́ mùsùlùmí lòun ṣe ṣe bẹ́ẹ̀, nítorí pé wọ́n rọra fi ṣeré lórí pápá lánàá ni. Ṣùgbọ́n tí àjọ UEFA bá lọ ṣe iṣẹ́ ìwádìí kan, ìṣẹ̀lẹ̀ yìí àbáyémọ̀ ká Antonio Rudiger kọ́ máa pé yóò rugi oyin o. Ẹni kí nìkan tó ṣẹlẹ̀ òun ní pé Antonio Rudiger nígbà tó gẹ́gẹ́ ń lọ lánàá, ó kàn lọ fi ara balẹ̀ gbẹnulé Paul Pogba, ó lọ gbẹnulé lẹ́yìn ẹnu tí ó wàá gbélé lẹ́yìn báyìí. Nígbà Paul Pogba wa lọ complain fàdárí ayò níbẹ̀ ló ti yóò di mímọ̀ ìpèsè ẹ̀rọ ọmọ tó lo tó dàbí spider lọ́kàn yẹn, ó ti gé mi jẹ o. Ó mo mọ̀ kó gé mi jẹ lọ́wọ́ ẹ̀yìn, ẹ̀yìn lè má rí o, ṣùgbọ́n ibi tí mo mọ̀ kó gé jẹ ó mo rí i. Adarí ayò orí kódà àwọn ògbébèsè kankan lórí ẹ̀. Ṣùgbọ́n Paul Pogba lòun ò jẹ́ kọ́rọ̀ òun ò fẹ́ jújù bẹ́ẹ̀ lọ, torí pé òun ò fẹ́ kí wọ́n fi ìyà jẹ Antonio Rudiger, lòun ò sì jẹ́ kó fẹ́ jújù bẹ́ẹ̀ lọ. Kálọ̀ fẹ́ kí wọ́n fi ìyà jẹ ni ó lóun á complain débi pàjọ UEFA wọn ó ṣiṣẹ́ ìwádìí. Ṣùgbọ́n pẹ̀lú wọn bá tó sọ yẹn náà, àfàìmọ̀ kájọ UEFA kí wọ́n má ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀. Àwọn figagbágẹ́lẹ́ tó wáyé lánàá àti àwọn èyí tí ó máa wáyé lẹ́nìí, àwọn tèmi wà ń bì, ẹ jẹ́ kó sáré jẹ́ àyín sí pápápá. Ẹ kó ojúmọ́ Abdulrasheed.
Akójúmọ́ àtàtọ́kùn, akójúmọ́ ẹ̀yà ara lé.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Adẹ̀kóríire àná fáwọn tó jẹ.
Àwọn èèyàn pè yín?
Àwọn èèyàn tiẹ̀ pè yín.
Wọn ò pè yín bọ́. Ẹ sọ pé Portugal àti France kí wọ́n lọ gbé e.
Bẹ́ẹ̀ni.
Kódà ẹ sọ iye ọdún tó bá dé.
Ẹ 3 odd, àwọn tó bá fi 20 b sí 60 b ní báyìí.
60 b ní.
Bóyá àwọn tó bá fẹ́ pẹran ọdún, owó ẹran ọdún ti yọ.
Ó ti yọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wá tún gbọ́dọ̀ rọrọ ọdún lẹ̀ báyìí, ọ̀nà ọdún sì jìn. Ó sì lé lóṣù kan.
Ẹ má dẹ̀ máa Ẹ
Kò sí wàhálà. Akójúmọ́ ìyá olótùtù.
Ẹ kú ojúmọ́ atọ́kùn, akójúmọ́ ara lẹ ṣe kú tẹ̀tí sí wa.
Madam.
Ẹ kú ojúmọ́ atọ́kùn, akójúmọ́ ara lè.
Jalabi afa ẹ òkè ẹ ti káwọn ará lé. Àwọn matches tó wáyé lánàá, bóun ló ṣe wáyé rẹ̀?
Bó ṣe wáyé lánàá nínú ìdíje Euro 2020, Portugal bá ojú Hungary jẹ́ pẹ̀lú àmì ayò 3-0. France ó na Germany pẹ̀lú àmì ayò 1-0. Nínú international friendlies, ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, Tunisia ó fìyà jẹ Mali pẹ̀lú àmì ayò 1-0. Nínú ìdíje AFCON qualifier, Sierra Leone ó fìyà jẹ Benin Republic pẹ̀lú àmì ayò 1-0.
Lẹ́nìí ńkọ́?
Bóyá máa wáyé lé nínú ìdíje Euro 2020, Group B, Finland àti Russia máa kojú ara wọn ní aago 7 ọ̀sán èní.
Russia.
Russia máa kojú ara wọn ní aago 8 ọ̀sán èní. Nínú ìdíje Euro 2020 Group A, Turkey pẹ̀lú Wales máa kojú ara wọn ní aago 5 ìrọ̀lẹ́ èní. Italy àti Switzerland máa kojú ara wọn ní aago 8 alẹ́ èní bákan náà.
8 àṣálẹ́ lálẹ́ ní. Ok. Bó ṣe jẹ́ ẹ̀gbọ́n wọn nù Kenny Ventures, gbogbo àkólọ yín lọ́lọ́run ó dá padà, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ó dá padà. Kódà bọ́lọ́n bá bẹ̀rẹ̀ sí ní dára rẹ̀ báyìí ní ti dáadáa, ẹ̀yin kò máa wò pé sẹ́yìn náà lé yìí ni gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Ẹ fọkàn balẹ̀, kò ní í séwu, kò ní í sí wàhálà. Alhaji Ibrahim Fatoki at 84, ẹ bá dọ́dọ̀ wọn, ẹ lọ bí wọ́n léèrè, wọ́n sọ éjì wọn fún yín. Èyí lọ́jọ́ bí ẹ̀ ìdí nìyẹn tí Kenny Ventures tó ṣe wá ní ká fún àwọn èèyàn mẹ́ta tó bá ṣe prógrámù yìí, ìyẹn lẹ́nìí, ká fún wọn lẹ́bùn ẹgbẹ̀rún méjì méjì, èèyàn mẹ́ta ni o. Tó bá wá di ọ̀la, àwọn mẹ́ta tó bá ṣe rẹ̀ ju ẹ̀, máa kéde orúkọ wọn, èmi ó sì kàn sí wọn, ìyẹn lórí Messenger. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti rẹ̀ ó tilẹ̀ Gẹ̀ẹ́sì, tá a bá sọ nípa ìfigagbága líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn bó ti sáà tí ń bọ̀, 2021/2022 season, wọ́n ti gbé jáde láàárọ̀ tèmi. Breaking news ni bó ṣe ń wọlé yàjóyàjó, bẹ́ẹ̀ náà ló ń tẹ̀mí lọ́wọ́ bí wọ́n ṣe máa kojú ara wọn. Àbá sọ nípa ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀sẹ̀ àkọ́kọ́, ìyẹn bó ti sáà tí ń bọ̀. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Jẹ́rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Brentford, àwọn àti Arsenal ni wọ́n kọ́kọ́ máa kojú ara wọn o. Brentford àti Arsenal ni wọ́n kọjọ máa kojú ara wọn. Ikọ̀ Burnley àti Brighton and Hove Albion ni o. Chelsea àwọn àti Crystal Palace wọ́n kọjọ mú nǹkan lẹ̀, ìyẹn ní sáà tí ń bọ̀. Everton àti Southampton ni o. Ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Leicester City àwọn àti Wolverhampton Wanderers. Ikọ̀ Manchester United àti Leeds United ní. Newcastle United àwọn àti West Ham United. Ẹgbẹ́ gbábọ́ọ̀lù Norwich City àwọn àti Liverpool. Ikọ̀ Tottenham Hotspur àti Manchester City. Ọ̀sẹ̀ àkọ́kọ́ yẹn ó fa kíkì o. Tottenham àti Man City. Ṣé wá rí kọ Watford àti Aston Villa ìní ó mọ̀ kájí ẹlẹ́ ọ̀sẹ̀ ìyẹn ọjọ́ 14 nínú oṣù kẹjọ, August 14, tí ó fi di ọjọ́ 16 oṣù kẹjọ, August 16, ìgangan ni wọ́n fi gbọ́ ọ̀sẹ̀ àkọ́kọ́, ìyẹn week 1. Bàbá sọ nípa ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ti sáà tí ń bọ̀. Bó ṣe ń jáde náà mo ṣe ń gbá sí lára yẹn o, ìyẹn lápá abẹ yẹn. Ó yẹ láti bẹ̀ ó dínú kọ́ Manchester City. Àwọn alákòóso Man City wọ́n ti rọ Barcelona ìgbẹ́ wò ó bẹ́ẹ̀ bá mọ̀ báyọ̀ tẹ́ ẹ̀fẹ́ kankan yìí lábùkù, ẹgbẹ́ má déwájú wa o. Ẹni kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ làábí ni o, nítorí pé kọ Barcelona, ẹ mọ̀ pé agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbé inú kọ́mánsì lópin sáà tá a wà yìí, tó jẹ́ pé àdéhùn ọlọ́fẹ̀, ìyẹn free transfer ìlóbadé. Mò ń sọ nípa Sergio Kun Aguero àti Eric Garcia. Ṣé wá dé Barcelona, àwọn ní ètò àwọn nítorí pé wọ́n ń wo Bernardo Silva, agbábọ́ọ̀lù kan Man City, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ètò tó wù wọ́n. Wọ́n wá ti yóò dín mọ́ fún àwọn alákòóso Man City pé ẹ jọ̀ọ́ o, ẹ dákun, tá a bá rí agbábọ́ọ̀lù kan tá a fẹ́ fi ṣe pàpàrọ̀ swap deal o, lẹ́yìn ìyẹn kọ́ máa ń pè wọ́n ta yín láṣẹ. Ikọ̀ Man City ló sọ bẹ́ẹ̀. Bàbá ọmọ tuntun Ọbáfẹ́mi ẹ̀rí, màálù ti wàlẹ̀, wọ́n ti gbé e dé lọ́lọ́ọ̀dẹ yìí. Fàájì rẹ́kẹrẹ́kẹ́ ni o, Ọlọ́run. Ó yá láti rẹ̀ ṣẹ́ lọ òde wà lọ́la o, ẹ má lọ gọ́ o. Nínú kọ́lífàṣì inú wọn fẹ́ gbé pápá ṣeré Anfield, lẹ́yìn tó túmọ̀ sí pé tí wọ́n bá parí ẹ̀, gbogbo èrò wọn tó pápá ṣeré Anfield tí ó máa gbà yóò máa lọ bí 61,000, 61,000 spectators tí ó máa gbórí wọlé. Ó yá pápápá láti bẹ̀ yẹn, ó dínú kọ Chelsea. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti jó di mímọ́ o. Bàbá sọ nípa Kai Havertz, eléyìí tí wọ́n gbé wọlé ní sáà tó lọ látinú kọtí Bayer Leverkusen. Ẹ mọ̀ pé £89 million ni wọ́n gbé wọlé, ṣùgbọ́n bó ṣe gbọ́lé nǹkan ò rọrùn sí dáadáa o. Kai Havertz lánàá ó wá jó dímọ̀ fáwọn oníròyìn, ó ní jẹ́jẹ́ mọ̀ nípa àwọn olólùfẹ́ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea, nǹkan tó wọn ò lè ṣe ni wọ́n retí látọ̀dọ̀ òun o. Kí ni nǹkan tó lè ṣe? Ó ní wọ́n retí Cristiano Ronaldo ni o. Ẹ kẹ̀dẹ̀ má gbàgbé nígbà Cristiano Ronaldo nígbà tó ń náà gbé wọlé sínú kan Manchester United ní sáà àkọ́kọ́ lọ́dún 2003, ó wà lẹ́ni ọdún 18 gbà yẹn, 18 years, àwọn mẹ́fà péré, six goals ìlú gbà wọlé ní sáà àkọ́kọ́. Ṣùgbọ́n Kai Havertz, àwọn mẹ́sàn-án lòun mi fi kọ́ Chelsea ní sáà táwa yìí. Ó ṣùgbọ́n àwọn olólùfẹ́ Chelsea wọn ò tún appreciate òun náà ti bẹ bóun tún ṣe dáadáa. Ó ní ẹ wá tún má gbàgbé, ṣùgbọ́n òun èsè Ronaldo tó ń wo Kai Havertz lòun. Ó ti wá fi àwọn olólùfẹ́ Chelsea lọ́kàn balẹ̀ pé tó bá di sáà tí ń bọ̀, ẹ rí nǹkan dáadáa tí ó yàtọ̀, ìyẹn gbàtẹ̀yìn wá lọ. Ó yẹ láti bẹ̀ yẹn, ó dínú kọ Gunners, £13.5 million dé Arsenal kó lọ sínú kọ Anderlecht lórílẹ̀‐èdè Belgium láti fi gbé agbábọ́ọ̀lù kan lè tí wọ́n pè ní Albert Sambi Lokonga, inú wọn fi gbé wọlé o. Ikọ̀ Anderlecht ti dá padà nípa àwọn òfẹ́ owó yàn kéré, àbí Arsenal lọ fi sí o, kí gbogbo ẹ̀ jẹ́ £18 million. Wọ́n bá ti ní 18, wọ́n máa.
Kó bọ̀ lọ́dọ̀ àwọn o. Eléyìí kankan ló wá mi kí kọ́kọ́ náà sùn wọ́n jí òdìmọ̀ fi kọjú AS Roma ìgbẹ́ wò Roma. Àdéhùn elétò fẹ́ wọ̀ papọ̀ láti bí Granit Xhaka, àdéhùn yìí ò lè wọ̀ papọ̀ mọ́ o. Owó elétò iná ń kọ́bọ̀ wá bá wa ti lọ bí €50 million. A lè gbà lọ́wọ́ yín, ẹ̀yin náà lọ fi kún un nítorí pọ́nmọ́ táwọn náà fẹ́ gbé láti nùkọ́ tí Anderlecht wọ́n lọ́mọ ò lọ bẹ́ẹ̀ mọ́. Fúde eléyìí, ọmọ ajá ti kú òníye tí wọ́n rà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin lọ bí Nature Banti léèrè, yóò ṣàlàyé fún yín bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wẹ́ jẹ́ máa ṣẹ́wẹ́lẹ̀ lápá bí o. Ọpẹ́ pọ̀ lọ́wọ́n tajú sí tó fi gbọ́ fi kọ́ sí o, àtàwọn tó wá tó ń fún alẹ́ bò lórí ètò yìí látòdì mi, the Golden Son of Sports, olú ọmọ ilé ètò Standard, 07051338200. Ó sọ bàbá gbéra já lọ káyà máa ń sá ìpàdé dọ̀là. Ẹ yé máa sọ ẹgbà kẹjẹ, ó dàbọ̀.